Tó mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní di, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbéṣẹ́ o. Ìgboro ti dàrú, ìgboro ti dàrú, ọ̀gá Boko ti fárígá, ọmọ ogun Nàìjíríà bá yàrí o, hey, wọ́n yàrí o. Hey, Asari Dokubo ti bínú tán o. Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òmìnira ilẹ̀ Yorùbá lè ṣe kókó. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa lẹ́ẹ̀kan sí. Ìgboro ti dàrú o, ọ̀gá Boko fárígá, ọmọ ogun Nàìjíríà yarí. Asari Dokubo bínú kó ọmọ ogun jáde o, ló bá kó gbogbo ọmọ ogun jáde, tó túmọ̀ sí wípé now ìgboro ti dàrú, ó ti di gòbé. Bẹ́ẹ̀ ni ó ti di gòbé o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, tipa ti gbà àárín wọn kọjá, ìjà ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ti bínú o. Ẹ dákun, èmi kọ́ ni mo sọ o. Ṣé lóòótọ́ ń ṣá? Èmi kọ́ ni mo sọ o, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di yam pepper scatter scatter, ó ti di gbas gbòs. Oníkálukú ti gbéná wojú ara wọn báyìí báyìí. Ẹ jọ̀ọ́, wàhálà ti wá wọkọ̀ ṣù, wàhálà ti wọkọ̀ sún àrà lórílẹ̀‐èdè báyìí. Ẹ dákun, for this matter wey we dey now, who go settle am? I swear we go explain tire, no evidence. Hey, ẹ wo lọ́wọ́lọ́wọ́, I don see evidence wey dem dey fight o. Bẹ́ẹ̀ ni o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí Asari Dokubo ó ti kó àwọn ọmọ ogun jọ o. Ó ti bínú tán, ó ti bínú tán, ó ti gather. Una wo, una go hear wẹ́n. Asari Dokubo ti bínú tán, ó ti kó àwọn ọmọ ogun jọ o, débi wípé ó ti fárígá, ó ti yarí mọ́ wọn lọ́wọ́, ó ti kó wọn jọ, ó ti gather everybody pé sẹ́ẹ̀ lọ́wọ́ yìí, we gonna face them. Ẹ wo, a máa wọnú wọn. Ṣé mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn Nigerian Army sọ̀rọ̀ tó ń jáde o, tó sọ pé táwọn bá gbá Bello Turji mú, tó bá mú Bello Turji, wípé tí àwọn bá mú Bello Turji, ìyẹn lórí àwọn Boko Haram ni o, wípé ẹ̀jẹ̀ ẹ̀ máa gbẹ ni, pé táwọn bá mú olórí àwọn Boko Haram, páwọn máa fún títí tí ẹ̀jẹ̀ ẹ̀ máa fi gbẹ. Wọ́n ti sọ pé táwọn bá gbá mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ̀mí àfẹ́ gbọ̀n, débi wípé wọ́n halẹ̀, wọ́n para gan, wọ́n bínú pé kí ló fa rubbish, hey, pálapàla ìlú àpàlà. Nísìn yam pepper scatter scatter, wàhálà kan jáde lọ́tún lósì ni o. Bẹ́ẹ̀ ni o. But ẹ jẹ́ kí sáré gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní wọ́n rí bàbá Tinubu náà, wọ́n ní wọ́n rí àwọn náà ní London níbi tí bàbá náà ti lọ gba treatment. Ó ga o. Ṣé bàbá ẹ lè gba treatment ní Nàìjíríà? Ìgbà tẹ́ ẹ̀ ti tòlú dáadáa, ìgbà tí ò sí àwọn, kò sí àwọn irinṣẹ́, kò sí hospital gidi, ẹ ṣẹ̀ṣẹ̀ ń sá lọ sí abroad, ẹ lọ sí London lọ gba treatment. Ah, e shock me. Ẹ̀rí bó jẹ́ káwọn yẹn kọ́ fẹ́ gba lé yín padà ní. Yes now, torí kí ló mú yín tẹ̀lé tún ìlú yín ṣe? Ẹ wá ń gba abẹ̀yẹ lọ, ẹ lọ fún treatment. Ṣé nígbà tí ìlú ò dáa, tẹ́ ẹ̀ rí equipment gbé sílẹ̀, tẹ́ ẹ̀ rí hospital gidi kọ́, ó wá di pé ó rẹ̀ yìí sìn, ẹ wá sá eré, ẹ já pa. Àṣé bàbá lọkọ̀ jápa jápa, bàbá jápa ni o. Bẹ́ẹ̀ ni o, bàbá sá eré nítorí pé kí ni, bàbá ò fẹ́ kú, wọ́n yá sá lọ lọ́dọ̀ lọ fún treatment. Ǹjẹ́ ẹ ti gbọ́? Hey, mo ní tún sáré gbé yín débẹ̀ ni o. Ọmọ Fúlàní kan mà ló bọ́ta o, tóun gan para tó sọ̀rọ̀ tán, hey, tí ó ń halẹ̀. Ọmọ Fúlàní kan ló jáde tó ń fohùn lẹ̀, tó ní kó máa pọ̀ létí yín, tó ń kì wọ́n nílọ̀ lẹ́yìn tí àwọn Nàìjíríà Army yìí tí wọ́n jáde wípé kò sí nǹkan tí ó jọ. Lòun náà bínú gbòde kan, ó bọ́ta, ó kìlọ̀ fún àwọn Nàìjíríà Army. Yamayama, ó ti wá di gbàgbós báyìí o. Lẹ́yìn tí àwọn Nàìjíríà Army halẹ̀, tó bínú, tó para mọ́ Bello Turji pé ẹ́ Bello Turji, ìwọ náà halẹ̀ mọ́ wa, tó lé bàbá síwájú, òun náà ti wá bọ́ta sí i o. Òun náà ti bínú, ó ti jáde débi pé òun náà ti gbẹ́kú wọ̀, ó ti fọhùn. Òun náà ti wá jáde o. Bello Turji náà ti jáde, ó ti sọ̀rọ̀. Ó ní tó bá bí Nàìjíríà Army dá, ó tiẹ̀ ti wá ga báyìí, ó ti wá dójú ẹ̀rọ ìyá mi, bàbá mi. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àti ẹ̀ wá mọ àwọn tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Àwa kò mọ àwọn tó ń rule wa mọ́ o. Bẹ́ẹ̀ ni, àbí ǹjẹ́ ẹ mẹ́ni tó ń rule wa? Àwa kò mọ àwọn tó ń rule wa mọ́ báyìí o, nítorí pé Bello Turji náà ti fọhùn, Nàìjíríà Army náà fọhùn, gbogbo wọn wá jọ ń sọ̀rọ̀. Ó wá di yam pepper scatter scatter, ìṣù àtàyànyàn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ má sùn, ogun ti dé lọ́wọ́lọ́wọ́ báyìí. I dey feel am, ogun ti dé.
Ẹ jọ̀ọ́, ṣé Nàìjíríà ṣì ní president ṣá? Governor gan kọ́? Torí eléyìí tí ìjà lọ láàrin Boko Haram àtàwọn Nàìjíríà àbí ó funny gan o. Ẹ jọ̀ọ́, iṣẹ́ wo ni àwọn lawmakers ń ṣe? Ṣé wọ́n kàn ń gbowó lásán ni? Torí a ò mọ àwọn tó ń rule Nàìjíríà mọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí o, torí pé bó tilẹ̀ jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá Tinubu ò sí nílé lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ṣé mọ̀ pé wọ́n ti lọ sí London fún treatment, ṣùgbọ́n wọ́n mà ní adelé. Ẹ jọ̀ọ́, ṣé adelé kọ̀ wá ń bẹ̀ ni ó kàn gbowó oṣù ni tí ò rí kankan sọ sí ni? Wẹ́nà ó lè ṣeé ṣe káwọn gan má tiẹ̀ rí kankan sọ sí, nítorí wípé àwọn ará tiẹ̀ ló wà ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó má ní kankan sọ sí nígbà tó ti jẹ́ pé àwọn ará tiẹ̀ náà ló wà ń bẹ̀, ó lè má fẹ́ sọ̀rọ̀. Ṣebí wọ́n ní adelé, at least bàbá Tinubu ti gbé commander of chief of army staff lẹ̀ fún adelé. Ṣe bó jẹ́ kí adelé rí kankan ṣe sí i? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, adelé kò rí kankan sọ, kò rí nǹkan ṣe sí i. Ṣe mọ̀ pé of recent ni àwọn ará Zamfara bọ́ta? Of recent, bẹ́ẹ̀ ni, of recent ni àwọn ará Zamfara tí wọ́n bọ́ta, tí wọ́n pariwo, tí wọ́n bọ́ta, tí wọ́n ń gbégbá bára, tí wọ́n pariwo pé kí everybody kí ó help àwọn. Ìyẹn nígbà yẹn nìyẹn. Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Wọ́n pariwo nígbà yẹn pé ẹ dákun, ẹ ṣàánú ajé o, ẹ help situation àwọn o, ẹ má jẹ́ kí ebi pa wọ́n kú o. Tó ń gbégbá bára, tí wọ́n ń bọ́ta, tó ń pariwo. Ṣé ẹ mọ̀ ìdí tí wọ́n fi gbégbá bára, tí àwọn Zamfara fi gbégbá bára, tí ó fi jẹ́ pé àwọn èèyàn tiẹ̀ ń wò pé bóyá ebi ni, pé à nítorí kálukú bá ní kó fi support? Ǹjẹ́ ẹ fẹ́ gbọ́? Bello Túnjí ni o. Bello Túnjí, òun ló sọ fún wọn, ló mandate ẹ̀ fún wọn pé kí wọ́n lọ wá ₦30 million wá. Àbá nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ wò, ẹ bá mi share ẹ, ẹ gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ, jẹ́ kó yí àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún pé Yorùbá Nation òun ló ṣe kókó. Ẹ jọ, ₦30 million yẹn, owó kí ni báyìí o? Ṣe rí 30 million tó ní káwọn Zamfara lọ wá ń gbà yẹn, tó ní kán lọ wá, òun làwọn ọmọ ogun Nàìjíríà gbọ́, òun ni wọ́n bá faraya pé kí ni owó, kí ni 30 million níbo lọ́sẹ̀ ní kò sí nǹkan tó jọ pé táwọn bá gbá Bello Túnjí mú, ṣọ́ máa fún gbẹ́. Òun ni wọ́n gbọ́ tó fi ń pa. Ní báyìí lọ́sẹ̀ ní táwọn bá gbá Bello Túnjí mú, àwọn á fún ìyá ẹ̀gbẹ́ ni o. Èyí ni Bello Túnjí náà gbọ́ tó ṣe taari lóye ta dìde pé láyé ẹ yàrá ìyá yín, kò sí nǹkan kan tó jọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lè fi òun ṣe nǹkan kan. The matter just dey hot, ó ṣẹ̀ṣẹ̀ ń gbóná ni. Ẹ wo iṣẹ́ ti rídìí tá a fi sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí wípé èèwọ̀ ọ̀gá Boko Haram kó máa decide fún ìlú kan kó lọ mú ₦30 million wá fún kí ni? Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ já gbọ́n tí wọ́n sọ. Capital no, Nigeria, we don't have president, we rule ourselves. Ẹ̀gbọ́n o, wọ́n ní we rule ourselves. Ẹ tún jẹ́ àka nǹkan míì. Continue keeping us information. What about what is going on o? Ẹ máa gbọ́ o. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Yorùbá Nation ni o. No retreat, no surrender. I supported Asari Dokubo for his urgent step. If the federal government cannot handle Turji, the terrorists that disturbing the federal government, they should leave Asari Dokubo. This country need fervently prayer for God intervention. Yes, they need that prayer for God intervention to protect the innocent. Bẹ́ẹ̀ ni o. Ẹ wọ ẹ̀yin mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó o. Nílé lóko lọ́nà lẹ́yìn ẹ̀yìn odi la fi ń sọ fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.